Orúkọ mi Paula Gomes.
Báwo lẹ ṣe jẹ́ sí bàbá wa Aláàfin?
Cultural ambassador.
Máa kí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kàn sọ fún wa?
Bàbá ó ti lọ. Ó ti lọ sí ọ̀run.
Ǹjẹ́ ó bẹ̀ wọ́n àbọ̀ wọ́n sick ni, kí ló fà á?
Mi ò mọ̀, ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ bàbá lọ́sẹ̀, not as, I talked to Baba last week, so Baba was fine. Maybe his God take him. So Baba was fine. I work with him on preservation of heritage and culture. That's what I used to do. I was the coach.
What was it like to be with him?
My father. He was a father to everybody, not only to me. He helped everybody. He's a mentor.
Àtàndá, ikú bàbá yèyé, bàbá mi Àtàndá. Àtàndá ṣe bẹ́ẹ̀, ó lọ bá àwọn bàbá rẹ̀ ni. Ọ̀run rere fún olórí, ọ̀run rẹ̀dẹ̀ náà ní òdẹ̀lẹ̀ fúnrin rẹ̀. Eyín sí lọ láfárá, pòpòdó sí lọ nísàrẹ̀. Àtàndá ṣe bí eré bí eré, ó lọ bá àwọn bàbá rẹ̀ tayò lóde ọ̀run. Àtàndá ti ṣe bíríbírí, Àtàndá ti sọ fún wa. Bàbá mi sọ ní bíi ọ̀sẹ̀ 2 sísìn, ó pè wá, ó ní òun rí bàbá òun tó pe òun o, pé ó ti tó kóun máa bọ̀.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Àyà mi já, ẹ̀rù bà wá pé ẹ̀rí bàbá yẹn rílì. Ó ní òun rí bàbá òun ní àṣẹ, ó sì pé òrìṣà ni ẹ́, ṣùgbọ́n Ṣàngó ni Aláàfin, Aláàfin ní Ṣàngó. Ibi ẹ̀rù Àtàndá ti bà mí, ọjọ́ Jàkúta, ọjọ́ Jàkúta tí ó jẹ́ òòṣà Ṣàngó, ọjọ́ náà làtàndá ló gba bẹ́ẹ̀, ló gbèrúkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. A dúpẹ́ lọ́wọ́ ọkú torí pé Àtàndá ṣe tó yẹ kó ṣe. Ó bímọ, ó fi kékeré joyè, ó sì fọlá jẹ́, ó fọrọ̀ jẹ́, ó fẹ̀mí gígùn jẹ́. Lágbára àwọn mọ̀lẹ́ igba mọ̀lẹ́, lágbára àwọn tí wọ́n ti tẹ̀lé Ọ̀yọ́ yìí dó, ilẹ̀ Ọ̀yọ́ ò ní yọ gbogbo wa lẹ́yìn Àtàndá, ikú bàbá yèyé.
Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí ti darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́ ni pé Aláàfin Adéyẹmí kẹta, ẹni tí ó jẹ́ ọba láti igun ìdílé Olówólódù, ni ó jáde láyé lálẹ́ ọjọ́ Ẹtì Friday ní ilé ẹ̀kọ́ ìwòsàn ilé ìwé gíga Afẹ́ Babalọ́lá ní ìlú Adó-Èkìtì. Ọba aláyé náà ni a gbọ́ pé ó ti wà ní ipò àìlera tẹ́lẹ̀ tí wọ́n sì ń gbà lérò láti gbé e lọ fún ìtọ́jú ní ilẹ̀ òkèèrè kí ó tó di pé ó padà jẹ́ ìpè ọlọ́jọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìlú wọ́n ń kẹ́dùn lórí ikú ọba ńlá tó lọ, Alábẹ́nú Àṣáṣí, ọba tó fẹ́ràn ìlú, tó fẹ́ràn àlàáfíà, tó sì fẹ́ràn ìdàgbàsókè ìlú, tí wọ́n kó àwọn èèyàn mọ́ra, wọ́n sì fẹ́ràn ẹ̀kọ́ débi wípé kò sẹ́ni lọ́nà kan àbọ́nà kejì tí ikú wọn ò dùn. Lákọ̀ọ́kọ́, àwọn ní bàbá àṣàlẹ̀ fún ilé ẹ̀kọ́ gíga yunifásitì ńláńlá mẹ́rin ní Nàìjíríà kan tó kú, kò tí ò ṣẹlẹ̀ rí. Àwọn ní bàbá àṣàlẹ̀ fún ilé ẹ̀kọ́ gíga yunifásitì kan tá à ń pè ní University of Sokoto ńgbà kan, tó ń sọ di Uthman Dan Fodio University. Àwọn tó ní bàbá àṣàlẹ̀ fún ilé ẹ̀kọ́ gíga yunifásitì ìjọba àpapọ̀ tá a mọ̀ sí University of Maiduguri. Àwọn náà tún ní bàbá àṣàlẹ̀ fún ilé ẹ̀kọ́ gíga yunifásitì tá a mọ̀ sí ilé ẹ̀kọ́ gíga yunifásitì aládàáni tá a mọ̀ sí Christian University Abẹ́òkúta. Àwọn náà tún bàbá àṣàlẹ̀ ilé ẹ̀kọ́ gíga yunifásitì nílẹ̀ òkèèrè tá a mọ̀ sí Keisei University tó ní ẹ̀ka ní Cameroon, Benin Republic àti Nàìjíríà. Ẹ̀yin náà ti rí àrùn ojú ni, ẹ rí pé gbogbo ìlú ló fẹ́ràn bàbá. Tó bá kọ ẹ̀yà tí ò dá sílùú, ibà yóò dá ní. Ẹ̀yin náà rí fún ara yín. Ẹ̀yin náà ẹ lọ sí gbogbo ìlú, ẹ lọ káàkiri, kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú. Àkọ́kọ́ náà, ṣé kí lẹ fẹ́ sọ? Ṣé nípa ìdàgbàsókè tó dé bàlú lẹ fẹ́ sọ ni? Nígbà kan, wọ́n ní èèyàn máa ń rin Ọ̀yọ́ tán lọ́jọ́ kan, bẹ̀tí ń sìn Ọ̀yọ́ kò sẹ́ni tó lè ní tán láàrin ọ̀sẹ̀ kan, kò tó bẹ́ẹ̀. Ọ̀yọ́ ti gbèrú, ó ti lọ káàkiri gan. Ẹ wo ọ̀nà, ẹ wo gbogbo ẹ̀ káàkiri, ẹ wo àwọn iléèwé, ẹ wo gbogbo tó ń dálẹ̀ káàkiri, ẹ wo lọ, ẹnu ẹ̀ fojú ara yín wò káàkiri nínú ààfin yìí gan. Nígbà kókóró di pé wọ́n dórí àlééfà, ààfin ò rí báyìí. Ẹnu ẹ̀ wo bá ẹ lọ káàkiri sínú ààfin, ẹ lọ wò. Kò sí nílẹ̀ Yorùbá, kò sí ààfin tó ní gbogbo nǹkan tó wà níbí báyìí, kò sí ààfin ọ̀hún. Eléyìí láwòkọ́ṣe. Kábíyèsí was the veritable custodian of culture and tradition. Ìyẹn wọn kì í, kò sí nǹkan tó ń jẹ́ atari wọn níbi ìmúra.
Níbi ìmúra tí wọ́n bá dé òde, àwọn ọba ńlá míì wọ́n máa ń jí kábíyèsí wò ni. Wọ́n á wo ìmúra wọn, àwọn náà fẹ́ ṣe irú nǹkan tí bàbá ń ṣe. Ẹ wo abetí ajá tó máa ń dé, ẹ wò kò pẹ́ méjì àfẹ́ tó wá fẹ́ kọ́pì wọn nìyẹn. Ẹ gẹ́ẹ̀tì ẹ wá bíbí tó máa ń dé, ẹ wò múra wọn. Àwọn ọba ńlá mi máa ń wo ìmúra kábíyèsí pé, ah, ẹ wí bàbá ẹ̀ ṣe múra, bàtà ní o, aṣọ ní o, fìlà ní o, tòmáàtì ní kò wá sí. Kábíyèsí ní ọba tó jẹ́ pé wọ́n dìde, tó dìde tí wọ́n ń jagun ọ̀rọ̀ intellectual warfare lórí wípé àṣà wa ti parun, kò gbọ́dọ̀ parun. Pàápàá jùlọ àṣà Yorùbá àgbọ́dọ̀ jì ó parun. Bàbá náà kọ́ dìde tí wọ́n bẹ̀rẹ̀ kí náà ti ń pè yẹn gbogbo àti gbogbo nǹkan ṣẹ̀ǹbáyé wa, ìkíni ni o, ìjẹun ni o, ìmúra ni o, lọ́kàn lọ́kàn.
Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí kẹta, jẹ́ ẹni ọdún 83 83 tí ó sì lo ọdún 52 52 lórí àpèrè. Ọba àlàyé náà ni ó jáde láyé lẹ́yìn oṣù bíi mélòó tí àwọn ọba àlàyé akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn bíi Ọba Jimoh Oyewumi, Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àti Ọba Sálíù Adétúnjì, Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, jáde láyé darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Àwọn ọba àlàyé mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jáde lẹ́yìn oṣù bíi mélòó mélòó sí ara wọn. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.